Wọ́n ti mọ̀ yín dára tẹ́lẹ̀ ṣáájú àsìkò yìí, àti àwọn tí wọ́n tún láǹfààní láti máa wo èyí tí a ṣe níbí lẹ́yìn. Ẹ jẹ́ kí àwọn ẹni tí í ṣe Tọ́pẹ́ Nautica, gbajúgbajà olórin.
Orúkọ tèmi ni Tọ́pìnsìn Àjàó ìtìsẹ̀ Nautica Tọ́pẹ́ ọmọ ìyá ayé. Ọlọ́run ló mọ gbogbo tẹ́nìkan ò mọ̀ o. Àwa là ń ṣe é bàbá ṣe fẹ́. Mo ní ṣòó fẹ́ lówó lọ́wọ́, ṣòó fẹ́ rí bá ti ṣe, ṣòó fẹ́ kọ́lé ogún, ò fẹ́ kọ́lé mọ́lé. Tó bá lówó lọ́wọ́, tó bá rí bá ti ṣe, owó Ọlọ́run bẹ́ẹ̀ ni wà. Ọlọ́run ló mọ gbogbo tẹ́nìkan ò mọ̀. Àwa là ń ṣe bàbá ṣe fẹ́. Orúkọ tèmi nìyẹn, Alhaji Tọ́pẹ́ Nautica.
Ẹni ọmọ ìyá ayé.
Ọmọ ìyá ayé.
Ọmọ ìyá ayé àlàjẹ́ ni, ọmọ ìyá ayé orúkọ ni, bóun lọmọ ayé ṣe wọnú?
Ẹ mọ̀ pé tí ayọ̀ bá kú, ìyá náà ló máa ń kú. So nǹkan tó bọ́ ọmọ ìyá ayé wá nìyẹn. Mi ò fẹ́ ká fagùn lọ jù báyìí lọ.
Ìyá ò sí mọ́, ṣe gbogbo àwọn ìyá tó kù, ìyá ayé náà ni gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ti get nǹkan tó ṣẹlẹ̀ ọkàn.
Láìpẹ́ yìí ni a rí yín nílé Alhaji Saheed Òṣùpá.
Mi ò gbọ́.
Láìpẹ́ yìí ni a rí yín nílé Alhaji Saheed Òṣùpá.
Ẹ mo lọ ilé ọdún nìyẹn. Ẹ bá rí mi lọ́dọ̀ nílé Saheed Òṣùpá, mo lọ ilé ọdún nìyẹn.
Ẹ já wò.
Ẹ mọ̀ pé ọ̀gá mi ni Alhaji Saheed Òṣùpá lọ́jọ́ tó ti pẹ́. Ọ̀gá mi náà ní Alhaji Wasiu Alabi lọ́jọ́ tó ti pẹ́. Mo fi kọrin pé tèmi Tọ́pẹ́, mo ti ń dàgbà, mi ìṣọmọdé, mo lólòdì lágbélé orin. Bọ́mọdé kú òun ṣe bá gbà ló máa dà. Ẹlẹgbẹ́ mo ní o, mo fẹ́ lólòdì lágbélé orin. Ọ̀gá mi Làlàbí mi Pasuma, wàláhì ọ̀gá mi lòṣùpá mi Saheed. Ẹ̀gbọ́n mi làwọn méjèèjì torí wọ́n jọ wà náà ni. Àti pé iṣẹ́ fújì tún ti wá di àtúnbí. Iyán ti dà àtúngún, ọbẹ̀ ti dà tún ṣe o. Àwọn ọmọlé aláyọ̀ torí pé ayọ̀ ní tiwa. Ọ̀rọ̀ the camp kò mà sí ohun tó jọ yẹn. Ẹ̀yin aláròká ẹ̀jẹ̀ lọ mi ìṣọ́nù yín, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ṣe nígbà míì, ó ní bí èèyàn ṣe máa ń ro pé bí nǹkan ṣe fẹ́ rí, tọ́lọ́run á dẹ̀ jẹ́ kó máa rí bákan, bó bá yẹ Ọlọ́run ló yẹ ṣe nǹkan tiẹ̀. Ṣé rí Fuji music industry, àwa ti expect àwọn ìgbésẹ̀ kan kọ̀ọ̀kan pé tí ò bá ṣe pé àwọn nǹkan báyìí ò ṣẹlẹ̀, àwọn nǹkan báyìí ni ò bá máa ṣẹlẹ̀. Because Alhaji Saheed Òṣùpá gbé ìgbésẹ̀ kan tó jẹ́ pé èmi gan fúnra ra tèmi gan ó wú mi lórí. Ṣé get ní àwọn ẹnujọ́ mẹ́ta ìbáyìí. He went to Pasuma house, wọ́n dẹ̀ lọ kí wọn fún ti Alhaja tí wọ́n ṣe aláìsí. Ṣé ló jẹ́ nǹkan ìwúrí? Àwọn nǹkan wọ̀nyí tí ìrẹ́pọ̀ bá ti wà níwájú àwọn, ní àárín àwọn tó wà níwájú wa gẹ́gẹ́ bí àwọn ọ̀gá wa. Ṣé get, àwòkọ́ṣe wọn ni àwa tá ń bọ̀ lẹ́yìn náà, la máa máa rò, la máa máa fi operate. Àwọn tó ń bọ̀ lẹ́yìn tiwa náà, ṣé get, àwòkọ́ṣe tiwa náà la máa máa wò ní kíkún. Ìyẹn ni ò ní jẹ́ kí iṣẹ́ fújì parẹ́. Because ó ní àwọn nǹkan náà táa náà gbọ́dọ̀ fílẹ̀ fún. Àwa la ti ń gbẹ́nu lé 50 ìsìn. Àwọn Paso náà ló ti wà ní age tán wà yẹn. Àwọn wo la wá fẹ́ fi fújì sílẹ̀ fún? Nígbà tó bá jẹ́ pé ìfẹ́ ní ìjà, kò sí unity, kò but àwọn ìgbésẹ̀ tí Alhaji Saheed Òṣùpá gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rí, ó really touch me pé ah, irọ́, ọ̀gá yìí, ọ̀gá dáadáa ni tó fẹ́ kí nǹkan gúnrégé, tó fẹ́ kí nǹkan lọ síwájú. Ó fa sábàbí tèmi náà sáré wò pé à jẹ́ sáré lọ bọ́gà mi. Àlàyé. Ọmọ onífújì tí ò bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, tó bá rí pé òun ní issue pẹ̀lú àwọn ọ̀gá ẹ̀, tó dẹ̀ rí pé àwọn ọ̀gá ẹ̀ ti ń settle, tó bá wù kó lanúlẹ̀ o. Òun ló mọ̀, ẹ bá ń gbọ́ gbégbégbé.
So ìgbésẹ̀ tí Òṣùpá gbé pé ó lọ sílé Pasuma ló ta yín náà ní, ló ta yín ní ìdí kìṣí tẹ́ fi lọ bá ń lé?
No, from day one, Alhaji Saheed Òṣùpá is my boss. Story wa kò ṣe hide. He's my boss from day one. Láti ilẹ̀ wá tí gbogbo àwọn ayé mọ̀. Are you getting me? And àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé mi ò fẹ́ máa fi repeat ara mi. Mo kàn lè yan orí ẹ̀ ni pé tí èèyàn bá bímọ, bí ọmọ bíi mẹ́ta, tó bá tiẹ̀ fẹ́ràn kan jù, ẹ máa fọgbọ́n ṣe. Wọ́n máa yànnàná ẹ̀ lójú àwọn tẹ́jọ bí wọn. Bí ẹ pé àwọn náà ò jẹ́, bí ẹ pé àwọn náà ò jẹ́ nǹkan kan nìyẹn.
You understand? But èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, oníkálukú ló mọ ibi tó ti ń bọ̀. Èmi ọmọ Mushin ni mí. I was born and brought up in Mushin. For me láti sọ pé jẹ́ lọ sáájú fúnlẹ̀ kí n lọ wò nǹkan tó ń ṣe ń bẹ̀, because mo ti mọ Alhaji Saheed Òṣùpá ń sìn, ilẹ̀ ti ta sí. You get? Ní ìgbà tá a wà lọ́dọ̀ wọn, èmi bá Saheed Ọtún bẹ̀, ìyẹn Kàmọ́rù.
Òun ti wà ṣáájú yín débẹ̀.
But wọ́n mú Múrí wá bí mi bẹ̀. Bẹ́ẹ̀, wọ́n mú wá bí mi bẹ̀. But ó ní báwọn kìnìún yẹn ṣe lọ́ngbà yìí tẹ́lẹ̀ mọ̀ pé ẹ báwo làwọn àgbàlagbà ṣe máa ń pò tó bá láṣẹ o, tó bá láṣẹ o, tó bá wọ́n bá ló lè fa àwọn ìwé, ló lè fa àwọn olóyè ẹ̀ sí kọ́ ló má ṣe wá lẹ́rù tó bá láṣẹ. But èmi kàn for level tèmi máa ṣe ń ronú gẹ́gẹ́ bí ọmọ ìgboro, mo kàn wò pé ní ìgbà yẹn ni mò ń sọ, ọmọ jẹ́ ń sún mẹ́yìn. Ó dà pé kò sí ẹgbà, kò sórí wá ń bí.
Kí làwọn tó ṣẹlẹ̀ ńgbà yẹn? Lérè fi díẹ̀.
Ẹ̀kọ́ tí mo kàn lè sọ pé ó ṣẹlẹ̀ nígbà yẹn náà, mo ti sọ fàlàyé ńjọ́ yẹn. Mi kàn fẹ́ bí iṣẹ́ ní bí agboolé fújì ṣe wà nísìnyí, mo like bó ṣe wà. Mi ò fẹ́ sọ nǹkan kan tó jẹ́ pé máa dá.
Ká tó trigger.
Mi ò fẹ́, kò sí nǹkan tó, mi ò ṣe alábòsí èèyàn, kò sí ẹni tí mi ò lè sọ̀rọ̀ lójú ẹ̀ o, because mi ò ṣe alábòsí sẹ́ni kankan. Mo máa ń lọ tèmi ni. Nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn náà ṣe hide. Nígbà mẹ́ta la wà lọ́dọ̀ Òṣùpá nígbà yẹn, Saheed Ọtún, Tọ́pẹ́ Nautical, Muri Thunder. But level tí ọ̀gá wa, gbogbo wa bá ṣe wà ń kọ̀ọ̀kan yẹn náà la ní family nílé, la fẹ́ jẹ́yàn nílé ayé wa. Tá dẹ̀ tí wò pé Alhaji Saheed Òṣùpá yìí, Ọlọ́run, God sent fún wa ni, tó yẹ káwa náà lè ní ládàá ní Fuji industry, tán lè fi rí wa, tá sọ pé Ọlọ́run wa kékeré ni, làwa náà ṣe ń ranrí mọ́ pé náà ọ̀rọ̀ kìíní kan. Ṣùgbọ́n ìgbà tá dẹ̀ máa dé bẹ̀, tó dẹ̀ pé ẹyọ kan tó ń fẹ́ràn bẹ́ẹ̀ náà yọ fún dá. Ẹbí kí gbà kí èèyàn ra ṣàwámà fún èèyàn ni. Kò ti kàrámọ̀ ṣàwámà, hot dog gbogbo ẹ̀ wà nínú ẹ̀, chicken wà nínú ẹ̀, kó dẹ̀ gbé dọ́dọ̀ ẹ̀, kó dẹ̀ rọra yọ hot dog inú ẹ̀, kó dẹ̀ hot dog, hot dog ló fẹ́ jẹ. So advert tó yẹ kí gbogbo wa máa jẹ, òun láláyé ń ṣe fún Múrí yẹn, òun ló dẹ̀ bí gbogbo wa nílànà ti Fuji. So ẹni tó ṣe advert fún ẹ náà làwọn èèyàn rí bí ẹ pòun ló.
Ìyẹn Thunder.
Kò sọ́mọ Òṣùpá tí òun ní kọ.
Ìyẹn Thunder.
Bẹ́ẹ̀ ni, ó ti àwọn tó wà ní Ọ̀fà, ó ti àwọn tó wà ní Ìbàdàn, kò sí ọmọ, kò sọ ọmọ kan olódò kankan ò ní tẹ̀lé Òṣùpá o. Ọmọ tẹ.